Ló gbé lọ́wọ́.
Ọjọ́ wa ṣiṣẹ́ wá páàkì ń bí.
Ìlú wo ni ọlọ́sùn?
Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe?
Ọmọ ìlú wo ni ọlọ́sùn? Ọmọ ìlú wo ni ọlọ́sùn?
SS3 àbí kí ni wọ́n ló wà?
Ẹ̀fílẹ̀.
JS.
Bá ọmọ bàgùn bàgùn lọ́sọ̀gbọ̀. Kí ló fẹ́ fi ṣe? Ẹ̀fílẹ̀, ẹ má nà.
Ọlọ́run mọ̀ pé láti bẹ̀rẹ̀ kọ́lọ̀ tó ṣe pátá.
Ọ̀dà gbogbo ayé ní òrì eléyìí.
Orí tí wọ́n gbé lọ́wọ́ yìí, orí ọmọ JSS 3 tí ń lọ sí SS1 rèé o. Ẹni tó gbé lọ́wọ́ yìí, mo rò pé òun gangan ni olùrànlọ́wọ́ olóòtú borí ṣe dé, borí ṣe kúrò lọ́rùn, olóòtú borí ṣe kúrò lọ́rùn gangan, ọ̀rẹ́ bàbá ọmọ tó lórí yìí ni. Ṣé tí mò ń sọ yé ń ṣá? Ọkùnrin kan wà, ó lọ́rẹ̀ẹ́ kan. Ọkùnrin kan tó wà ń ó bí àwọn ọmọ bíi mélòó. Ìkan lára àwọn ọmọ ọ̀rẹ́ ẹ̀, ẹni wọ́n rán pé ó lọ ra kúlí wá. Àtàárọ̀ tí wọ́n ti ṣe wàhálà lọ, wọ́n á wò pé àwọn ò lè dáná mọ́ lálẹ́ yìí o. Ẹ wò, gàrí là á mú sùn o. Islamia, ó yá, wá lọ ra kúlí wá nílé Yàtàpà. Kí wọ́n ṣíà ẹ̀, kí wọ́n ṣíà ẹ̀. Gbogbo tó kan ṣeun ọba lánàá náà ní ṣíà, ṣíà, ṣíà. Ẹ lọ sórí Facebook, Lágẹ̀lú FM 96.7, wọ́n ní kẹ́ ẹ ṣíà ẹ̀, ṣíà. This is another volatile story, sensitive, very big story tẹ́ ẹ gbọ́dọ̀ miss lálẹ́ yìí. Ẹ ṣíà ẹ̀, ó yá, ẹ ṣíà ẹ̀, ṣíà ẹ̀, jẹ́ káwọn èèyàn wò gan, torí ọ̀rọ̀ ìkọ́nilọ́gbọ́n gan o. Ó kọ́ wa bí a ṣe gbọ́dọ̀ ṣọ́ra ṣe, bá a ṣe gbọ́dọ̀ ṣọ́ra ṣe. Ó kọ́ wa bá a ṣe gbọ́dọ̀ ṣọ́ra ṣe. Ẹ̀yìn kálágbájá lọ́rẹ́ mi, ẹ̀yìn kò lè ṣe kinní kan. Irọ́ o, mọ́ rò bẹ́ẹ̀ o. Oníkùn ló mọ̀ ká jẹun ló mẹ́nu pọ́nlá. Àáfà ó ṣàfẹ́ kí kinní ó wà lórí rádà bí mo rí pé òun adjust.
Irọ́, àjọ wà lórí rádà náà tẹ́lẹ̀ ni.
Àjọ wà ní.
Ọ̀gá ìyọmọṣẹ́ ni.
Ọ̀gá ìyọmọṣẹ́ bá ẹ ṣe tónú.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò sì mọ̀, àṣírí tú lálẹ́. Ẹ ọmọ ìbá lọ ra kúlí, ó ra kúlí tán, ń padà lé. Ó ní alàgbà yìí bá ẹ sàmì àwa ń bì í ń bọ̀ ń lọ. Ọmọ mi lọ ní lọ ra kúlí wá, mo fẹ́ fi mú gàrí wò ó, jẹ́ kí n sáré rán ọ̀sẹ̀ kan lọ kó kúlí lẹ̀kọ́ padà wá. Islamia délé, kò bónú, ló bá sọ fún ẹ̀yà rẹ̀ ńlẹ́ pé bàbá àáfàá kí ni wọ́n ní kí n wá pọ́n fẹ́ràn mi ń sẹ́ o. Wọ́n ní kí ní kúlí tí mo lọ rà, mo ní kí n wá kó lẹ̀ fún kí n tó lá tí wọ́n wà ní kó mọ̀ lọ ni. Wọ́n bá ní ó lọ jẹ́, ó mọ̀ lọ jẹ́. Orí Islamia lẹ̀ ń wò yìí o, orí Islamia lẹ̀ ń wò yìí o. Akeem wá ṣàlàyé bí ìrìn àjò ń ṣe jẹ́. Akeem Ganiyu tó ń wà ní Ọ̀fà lọ́hùn ní Kwara State, òun ló ṣàlàyé bí ìrìn àjò ń ṣe jẹ́ nígbà tá a jọ ń sọ̀rọ̀. Ẹ gbọ́ bó ṣe ṣàlàyé fún mi. Aṣojúkọ̀ròyìn wa ní ìpínlẹ̀ Kwara.
Ẹ ǹlẹ́ bàbá.
Bákùnrin tó ti kó lọ́mọ ọbakùnrin bákùnrin Akeem Abdulgani.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
ẹ ǹlẹ́ o.
Tọ́, ẹ ǹlẹ́ bàbá. Ayé yóò yẹ nìkan o, ayé yóò yẹ nìkan o.
Bó o ní o? Kò yé mi ló dé, mi ò béèrè, mi mọ̀ bóyá àti wàá rẹni tó yé ń bẹ̀.
Ọlọ́run Kò yẹ bàálù bàbá, kò yé jóyè, Olówó, kódà olóṣèlú tá a pa ewé gan, kò yé gbogbo wọn.
Kò yé. Kò yé wọn.
Ọlọ́run ọba ló yé.
Kálukú kan ń ṣe ni.
Kò yé wọn.
Ah, wàhálà ń tàgbẹ̀.
Ẹ ní bàjẹ́ bàbá.
Àmín o.
Ṣé ń wí ayé gba tí o kọ́ wa mọ́jọ wọn gba tí lágbàpá.
Àmín o. Àmín, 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 mo dúpẹ́.
Ẹ ǹlẹ́ bàbá.
Àkú àjọṣe kí ló yóò ṣàmọ́ náà ló kàn á.
Tó ló dáná tọ́lọ́ bá jẹ́ wọ́n gbọ́.
Ọlọ́run ó gbọ́wọ́, Ọlọ́run ó gbọ́wọ́ wa ṣe yanu o.
Àmín bàbá.
Àbí Torí àbí ṣé ò yani lẹ́nu ni èyí tẹ́ ẹ tún sẹ́ndì ẹ̀ ní ọ̀rẹ́ bàbá ọmọ gangan.
Àmín bàbá. Bẹ́ẹ̀ni.
Òun ló gbórí lọ́wọ́ òun.
Bẹ́ẹ̀ni, n tó ṣẹlẹ̀ ní wípé bàbá tá à ń sọ yìí, àfáà ni. Bàbá ọmọ tí bíi náà, àfáà náà ni. Wọ́n jọ jọ́rìí ara wọn, alájọṣe púpọ̀ ni. Mo wá rò wípé àsìkò tá à ń sọ yìí.
Agbègbè ibo ló ti ṣẹlẹ̀?
Lágbègbè Àmúyó, lẹ́gbẹ̀ẹ́ Pennywise Pure Water ló ti ṣẹlẹ̀.
Ní ìlú Ìlú Ọ̀fà ń bẹ̀ wọn.
Nílùú Ọ̀fà. Bẹ́ẹ̀ni.
Kò sí jìnnà kírun o. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, bó lọ̀rọ̀ ṣe rìn, bó ló ṣe rìn gan?
Yá tó ṣẹlẹ̀ náà ni wípé lásìkò tí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀, bóyá nínú ọ̀sẹ̀ kejì nínú oṣù kẹsàn-án ó ní ọ̀rọ̀ yìí ló ṣẹlẹ̀. Ló ṣẹlẹ̀ ni wípé bàbá ọmọ yìí àti arákùnrin yìí ọ̀rẹ́ gbà ni wọ́n, àìjọ jẹ́ àfà ara wọn. Àmọ́ tó wá ṣẹlẹ̀ ní pé ìyá ọmọ yìí ló wá fún mi lọ́jọ́ kan pé àwa ti ṣiṣẹ́ látàárọ̀ àti lọ́jà, a lè dáná, ọmọ yìí wá lè ra kúlí wá ká fi gbádùn ẹ̀mí ara wa, ká fi mu gàrí lálẹ́. Ọmọ sì dáná, ọmọ ẹ jẹ́ ọmọ
Bí aago mélòó?
Bí nǹkan bíi dèjì àwọn aago 7:30 sí 8 ni. Níwà ọmọbìnrin yìí ó jẹ́ ọmọ ọdún 16.
16.
16 years. Ó sì lọ sí Islamic secondary school lọ́mọ yìí lọ. Tó sì jẹ́ ọmọ yìí láǹpẹ̀ ní Rihanna.
Rihanna, kíláàsì wo ló wà?
JSS 3 ni ó náà ra làwọn tán expect result lọ́wọ́lọ́wọ́ báyìí. Jẹ́ pé wọ́n ti ń gbà lọ́wọ́. Àwọn méjì ni wọ́n tó jẹ́ ọmọ ìyá, ọkùnrin là ń pè ní Mubarak, obìnrin là ń pè ní Rihanna. Àwọn méjì náà jọ wà ní kíláàsì kan náà tájọ ń kẹ́kọ̀ọ́ yìí. Pẹ̀lú Rihanna tí ìní wọn ránṣẹ́ torí ọmọ yẹn wọ́n ní kí irú kì í fọ́ torí ìlú lọ́mọ kan tó yẹ kí wọ́n jọ wà ní kíláàsì kan náà ní skul kan náà bẹ̀. So ọmọ mi kò kì í ró kì í fọ̀ ní kíláàsì lọ́mọbìnrin yìí.
Kì í fọ́, ó gentle ní jẹ́ báwọn.
Ó Gentle, ó gentle, ó gentle. Ó wá pàdé ìyá àfáà yìí lójú ọ̀nà tó lọ ń lọ, màmá náà kúlí ní lè kó kúlí kalẹ̀. Ṣé wàá mọ̀ gbà tó wá délé tó wá sọ fún wa pé àfáà alápájá ní kó wá tètè lọ bá wọn lọ́ba lọ́ba kàtà ní irú ẹ̀ ó ṣe lóòótọ́ tí wọ́n á nígbà ọ̀rẹ́ àbá rẹ̀ ń pè ó fẹ́ ránṣẹ́ àrímọ náà nù. Wọ́n wá fàájì, wọ́n wọ́ mọ́tì. Nígbà tí wàhálà wa ṣẹlẹ̀ tí gbogbo ẹ wá lọ bí tí wọ́n gbá fáàmù, wọ́n ti pa ọmọ orí ọmọ gẹ̀bí tàtà sí 20,000 náà ti lọ gbà á.
Ni wọ́n ti lọ gba orí, wọn ò tí
Wọ́n ti lọ gba orí 20,000.
Ah, wọn ò tí ì jó, wọn ò tí ì jó.
Wọn ò tí ì jó, òun náà ló fi hàn.
Ọjọ́ kèlò tó gérí ọmọ wọn tó rí mú?
Ká gbogbo ọ̀rọ̀ ogórí ọmọ bíi Tuesday, bí ọjọ́ Friday ni wọ́n tó rí. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní wá òun náà ìpẹ́ pápá bùrà wọ́n sábà sẹ́ pé tọ̀ kò síbi tó ju Ọlọ́run ò tó tí wọ́n fi wá gbà mú. Àwọn ẹsẹ̀ jẹ́jẹ́.
Bó wọn ṣe gbà mú gan?
N tó ṣẹlẹ̀ ni wípé nígbà tí wàhálà ìṣẹ̀lẹ̀, wọ́n wá lọ police station pé àṣepọ́sà lẹ́ni tó rán ọmọ níṣẹ́ ṣẹ́bí ti rẹ̀ báyìí ti mọ in and out. Meanwhile, ó dà pé ní ọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí yóò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ sárákùnrin yìí tọ́nà tí ń dọ́ọ̀bù. Lẹ́yìn àfáwọn rẹ̀ ti ṣẹlẹ̀ sí rí tó ti lọ sí bẹ́ẹ̀lì tó ti lọ fẹ́ wúrí òkú. Tán dá burú issues báyìí. Tó bá ti wá gbé dé police station, àwọn ẹnìkan báyìí ṣẹlẹ̀ sí wọ́n ṣe fi pè síta káàkiri nìyẹn. Everything gbọ́dọ̀ ṣàṣe di pé kò tí ì lọ bí tó jìn wọ́n fi gbà mú, wọ́n fi wá aláwọ̀ jẹ́ pé tọ́lọ́pọ̀ bá ṣiṣẹ́ sà.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Àwọn òṣìṣẹ́ wọn o.
Òótọ́ ni.
Àwọn òṣìṣẹ́ wọn àti gbà ẹ́ ni wọ́n fi wá ìjà ní fọ́tò ní pé owó bàbá bíi mẹ́ta náà ṣiṣẹ́ yìí o, ẹnìkan ti sá lọ.
Àwọn bíi mẹ́ta, bó ni wọ́n ṣe pèrìn àjò mẹ́tẹ̀ẹ̀ta lórí ọmọ yìí?
N tó ṣẹlẹ̀ ní wípé ṣe mọ̀ pé bàtà ti pè é wípé kó.
Wọ́n máa ṣe nǹkan pẹ̀lú time o, God, for God's sake. Ah, 9:47, ọjọ́ tún ti lọ. Ó dáa, ẹ jẹ́ á gba ìpè kan àbí méjì lórí ìrìn àjò tá a ti rìn lórí ètò lálẹ́ yìí. Ẹ jẹ́ á gba ìpè kan àbí méjì lórí ìrìn àjò tá a ti lò. 09023699664 tàbí +234 fún international call, 70 +234 7018870151. Ẹ káalẹ́ bàbá.